Àfànà.
Báwo ni?
Àbí ìwọ nìkan ló ń bọ̀ lónìí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni ló wá jẹ́ǹtì báyìí. Wo mẹkáníìkì ya wèrè o, ọdún ọmọ ìrówó ń bẹ́ o.
Continue.
Wọ́n jẹ́ ń parọ́ fún ọ, ọ̀gá wa ti kọ́lé. Mo fọlọ́ ń búra lẹ́kí ní gbè. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ mẹkáníìkì, iṣẹ́ olè ní o.
Wow.
A sì máa ń jalè gidi gan tààrà ní iṣẹ́ yìí.
Sínú iṣẹ́ inú.
Ó yá, jẹ́ kí n já ọ tán. Mọ́tò tó ń wò yìí, mọ́tò yìí. Mo fọlọ́ ń búra. Iṣẹ́ tá a parí lára rẹ̀, iṣẹ́ 3K ní sọmọ yìí tá a gbà lọ́wọ́ rẹ̀ 53,000. Mo fọlọ́ ń búra, iṣẹ́ wà ó, ó mọ̀ lélẹ̀ yìí. Ó má di gan o, wàhálà. A sọ fún pé ní amara kan 53K síbẹ̀. 3K láti rà. Mo fọ́ ayá wèrè gan. Ó yá, ó yá, àwọn tá à ń ṣe mẹkáníìkì àbí wàhálà yìí, olórí burúkú ni wá o, ayá àwọn ń parọ́ o. Ó yá, jẹ́ sọ fún ọ pàtí mo wà lọ́dọ̀ ẹni tó máa ta páàtì yẹn fún mi. Wọ́n á ní kán pélé pé ẹ̀ ló extend owó, wọ́n máa send 53,000 sí èmi, wá gba 50.
Wọ́n tún ní ṣí ẹ̀.
Ó yá, ó yá, mo máa ń rí èrè ju ọ̀gá lọ. Bọ́ọ̀sì, ó yá, bọ́ọ̀sì ń ṣiṣẹ́ nígbà yìí báyìí sí.
Èmi máa rere ju
Ju èmi lọ, èmi senior rẹ, mọ̀ wọ́n rí serious. Àwọn èèyàn go ṣé ọfẹ́ ṣe ṣe ní ọ̀sẹ̀ wèrè.
Sanku.
Yes, sir.
Tó ti parí iṣẹ́.
No go there. Ah, like even kan mo tún wá sọ, mo sọ fún wọn pé ní kálọ́bà lóyà yóò sọ.
Ọmọ wèrè ni ọ́ ní ah tó mójú ọmọ rà ni ó tó máa ló wà lórí ìlú ẹkúnṣẹ́ jàre bàbá mi. Bóyá iṣẹ́ ti fẹ́ ṣé bọ́ ti bá parí pa bọ́nẹ̀tì dé kẹ́ gbọ́ sí ọkọ̀ yín kẹ́ máa lọ jàre.
Mọ́tò.
Ṣé wọ́n ní change kúrò lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀?
Ẹran sì gàrí.
Bá mi kó change yẹn.
Kí ló ṣẹlẹ̀?
No, ẹ ní tó ṣẹlẹ̀ ni pé ní èmi ti bá wọn ṣàlàyé one or two báyẹn.
Kí ni?
My dear.
Ẹ?
Kó change ọwọ́ ẹ wá.
Ẹ.
Bá mi kí mọ́tò mi.
Ah, ó rẹ nù ló wà.
Ọ̀ mi náà ló wà.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sí. Kò sí àti ẹ̀yìn mọ̀ pàmò fún ipò wà ní.
No, má worry.
Ẹ bóṣù àbí.
Kí ló tó mú kí èdè náà ó confuse? Bọ́nẹ̀tì náà wẹ́ẹ́ ní ọ̀nì wọ́n tún fẹ́ máa sí bíbí ọmọ.
Ó ti gbàgbé.
Ẹ̀hẹ́n. Ó jàre olúwa mi. Ẹ jàre.
Ẹ kí wọ́n tẹ̀.
Ó jàre.
Ẹ so ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé a máa tún mọ́tò yìí ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ló ló gbà lọ́wọ́ mi.
Ẹ 53,000 ni. Ẹ jàre.
Wáyé báyìí.
Ah, àbí ebi.
Ló lọ fẹ́ ra kíní tẹ̀ra yẹn.
Like iná máa mi pé ní ẹ̀yìn lẹ́ni mọ́tò mo ṣàlàyé fún yín pé ní 3 bay ni pé.
3 billion tẹ̀ra yẹn. So ẹ̀yin gba ìlú. 3 bay. Don't worry.
Ẹni sùúrù.
I will slap you.
Ah, tẹ bá Ẹ tẹ bá ti ṣe èbú ẹ ti ń bínú nù, ẹ dákun.
Are you crazy?
Ah, Sáwù Sáwù ọ̀ lẹ́bi sẹ́ jẹun.
Àmín.
Èló lọ pè náà?
Mo sọ pé ní 33 kìíní kan thousand.
Láti ayé ìbàjẹ́.